Tó ọkọ yín pé ẹ ẹ lọ́kọ, ọkọ lélẹ̀ wọ́n fi ń kọ̀bì ni wọ́n ti yà mí di ọkọ yín. Kí ló dé gangan tó ń fẹ́rù yín gan kọ́ lọ fọ́bọ̀ gan sí òsùn? Ẹ̀yin náà wọ ọkọ yín ṣe rí òbí ẹ̀yin sọwọ́ pọ́npọ́n bí ẹ̀ tán gún yẹn ta. Ẹ wọ ọkọ yín tẹ̀bílí kíláàsì pé ń dá fa. Ẹ wò bí ń ṣe wọ́n wá dé fìlà bí ẹ̀ tẹ́ mọ́ ta kókó pọn mọ́ láti rìnrìn káàkiri. Ṣé fìlà ilé ìjọ ti fìlà yíbò? Wọn ọjọ́ yíbò, wọn ọjọ́ Haúsá, wọn ọjọ́ kankan wà lélẹ́gẹ̀dẹ̀ lédè mẹ́ta. Ẹ wò bí wọ́n ṣe wáyé dáadáa, bí wọ́n ṣe wá gbàjọ bí ìdọ̀tí ojú àgbàrá. Èyí sì fẹ́ mọ́ bú àgbàrá tó kó ní jẹ́ jí mọ́ kọ́ lọ́wọ́n dárí ẹsẹ̀ mi jì mí kó fi gbèsè tó máa kó fi yá ọkọ yín wọn mọ́ mú yòókù lọ. Ó fẹ́ pẹ́ lọ́kọ gidi ni imú wọn tó fẹ́ bí ìdí báírò inú òsì ni mọ́ bí oṣù pé mi jẹ́ nìkan sì ń gbọ́dọ̀ bú yàn. Wọn apọ́njú ẹ̀ lẹ́wọ̀ apọ́njú ilósùn ara alẹ́ sà. Ẹ dákun, bo ní ẹ wá dáa sí ọpọlọ òsì lẹ́yìn àbí kẹ̀kẹ́ mọ́rúwá. Ẹ wò bí ẹ ṣe wá rí ntí ntí òye mi ni wọ́n wò bí bí tú sí.
Ẹ Sisi Quadri, ọkọ mi náà lẹ ń sọ̀rọ̀ sí báyìí. Ẹ wo gbogbo nǹkan tẹ́ sọ sílẹ̀, kí ló lè tó yẹ? Kí la sọ, kí la gbé, kí la jù náà?
Ẹ lè yọ bàtà kẹ́ fi gbá lórí tẹ́yìn náà wúra dáadáa, tẹ́ wá pa gèlè pọ̀. Ẹ wo gèlè bí ajọgbá alábòsí gèlè rè bí ẹ ti ń rojọ́ yà kirikiri àsàlátú. Ẹ ǹlẹ́ o, òbí ẹ ṣe wá ń wò sẹ́ni ẹ sanwó nọ́mbà tí ó lóun ọ̀rá ààyè. Òbí ẹ ṣe ní nǹkan akúnú ẹ̀wù, ẹ wá lọ fi gèlè ta. Wọ́n rèé ọ̀rẹ́ wà tó bá pé tètè fọmọ ìfọkọ wọ́n sàwúsá àbáwọn tí ń gbẹ́ kànga, àbáwọn tí ń gbẹ́ sàárè kọ́ ọ fọmọ ìfún tó bá ti débẹ̀ ọmọ pamọ́ náà wẹ́rẹ́wẹ́ ni. Kílẹ̀ fi yàtọ̀ sí láyé bí ọmọ rẹ sì sáìsì kan náà tàlákà ìbí òyà nìyí. Ẹ yan rí látọ̀run, orí burúkú lẹ́yìn ẹ wúlò, ẹ ṣàǹfààní. Ìyá yìí kàn bí yẹn kàn rí dáadáa kẹrẹ dẹdẹ náà ràn wọ́n sí tó ẹ mú gbogbo yín tó ẹ kọ́ fọyín bí aṣọ nǹkan oṣù kọ́ fọyín dáná kọ́ ká ẹ mọ́tò lé ayé wa mọ́. Ọ wà bọ́ hóhò báyìí, ọ bọ̀ títí ẹgbẹ́ mọ̀ sí gbélé pawó, ọ wà lọ́mọ sí sí olóṣò ògbóró, ọ wà mọ́ tọ́ bàbá rẹ lórí àìsàn tó bá bí bàbá rẹ bí bàbá sì yẹ náà kò sí nǹkan tó kàn mí.